Kenny, why? Kenny, why?
Ọmọ díẹ̀ díẹ̀ o, ọmọ ké o. Ó ti yé ẹ. Ice drop tí wọ́n ń sìn o, ọ̀rọ̀ máa ké o. Màmá yé, ẹ calm down now. Má ké mọ́.
Má sunkún mọ́, má jẹ́ kí n tún máa ké, má jẹ́ kí n ké, mi fẹ́ ké.
Ah, mama, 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 ebi wọ́n ló ní kó má kè mọ́ ń sìn. Tí wọ́n bá tún ń ṣe báyìí, mọ̀ pé o tó ń fi kún tó ń bẹ́lẹ̀ ni. Ẹ ẹ mama, mama, ọmọ ẹni kò bá sọ̀rọ̀ torí tó ń ṣe.
Ah, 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 kí ló ṣẹlẹ̀? A ní kò fi tó. Ẹ wo, ẹ wá, kí ló ṣẹlẹ̀ ń bí? Ta ló kọ́ tí ó ní o? Èèyàn kú àìdẹ̀ ń ké. Ṣé ìgbé tẹ̀ ń ké ẹ̀ sìn, ṣé ó máa jí padà ni? Èmi ò ráyè gbogbo sẹ̀pẹ̀tẹ́rì yìí o. Ẹ̀yin mú ẹkún sìn, ẹ transfer ẹ̀ sọ́kọ yín. Ọkọ yín náà bá ẹ̀ sìn, àwọn náà ń wu láti inú wa. Èmi ò láìkí wèrè ìwọ ta tún bá sọ̀rọ̀ pé ìwọ tó jẹ́ ń tutù ṣe kínní, ìwọ náà tún kékeré kínní. Ṣé ọ̀nì náà sì tó bá gbóúnjẹ lẹ̀, ṣé ẹ̀ ní jẹun ni? Ẹ wo, ẹ lọ jàre, èmi ò ráyè gbogbo.
Ha!